Pẹ̀lú Adébas àti Aládò àti Funny Thinker o, láàrin 24 hours, o gbọ́dọ̀ mú àwọn méjèèjì lọ́dọ̀ mi délé ọ̀dọ̀ mi Ìbàdàn. Tó o bá mú ọ dọ́dọ̀ mi, wàláì, mi tẹ̀ tí lè sọ pé kó tó lè ṣẹlẹ̀ láàrin mi àti ẹ.
Àkọ́kọ́ náà bọ́ bá sí.
Sọ pé kí n lọ mọ delete video, kí n lọ delete video sọmọ nǹkan táwọn ẹni ní mind ni. Àbí kò tó ọ̀sẹ̀ 2 tí mẹ́ńgà sọ̀rọ̀ gẹ́gẹ́ fúnra wọn fi ń pressurize mi ni pé kí lọ́mọ wá Funny Thinker jáde. Ṣé mi mo bí ni? Mr. Kenny, bẹ́ẹ̀ ṣe dàgbà jù mí lọ tẹ́ anybody yìí, tẹ́ bá ní kí n lọ bì kan tí mo bá ní mi ò lọ, ẹ̀ lè force mi. Bó dẹ̀ wá fún yín report pé Funny Thinker tẹ́ ní kó wá bẹ́ẹ̀ yín o, ó lóun ò lè wá o. Ṣé mo lè force Funny Thinker ni? This is democratic government, this is not military government now. Can you force someone to do what he? Ọmọ yẹn náà dẹ̀ lóun ò jẹ̀bi yín. Ó dẹ̀ sọ pé kọ́mọ practice democracy yìí pé anybody tó bá wá kán ṣe léṣe. Ọmọ ìdẹ́ lóun against ẹ̀, ẹ̀ dẹ̀ ní kó bu yín ní ìwòye tiyín. Ok, Funny Thinker, mo dẹ̀ lọ force ẹ̀ pé kó sọ apology pé ẹni tó ń bú yìí, daddy mi ni, olólùfẹ́ mi ni. Ọmọ ìdẹ́ sọ apology, ẹ̀ tún lẹ́fẹ̀ẹ́.
Ni ọmọ àfi sókè tọ́jú wàhálà ní fún àwálé, kò gbowó wálé, kò gbé kankan wálé. Bírí sókè mi tọ́ wọn. Ẹ jọ, bàbá Sunday Igboho, ìbá ti dọ́dọ̀ yín láàárọ̀ ìwọ́n làbújá lẹ wà ní ìní òjè kí n wá. Alhaji Adébánsì wá gbé mi láàárọ̀ ìdájí, wọ́n jí dọ́dọ̀ mi láàárọ̀ yìí láàárọ̀ yìí. Ẹ dákun torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín ni. Bàbá rẹ̀ gan bẹ́ẹ̀ bí títí ń gbọ̀n báyìí, bàbá rẹ̀ 120 ní arúgbó ń bàbá rẹ̀ náà bá tẹ̀lé mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín o, mo fọlọ́run bẹ̀ yín o.
Ọ̀hún pé kọ́mọdé má dẹ́tẹ̀, ẹjẹ́ ó dẹ́tẹ̀ tó bá ti dèdánù gbógbé. Má fi tàn kékeré kan wọlé kí n tó wá kí gbogbo ẹ̀yin ará wa tó ẹ̀ ń wò mí. Ní ọjọ́ kan, akọ kìnìún ó sọ fún abo kìnìún pé ẹni tí ò mọba ní fọba ṣeré. Kí ló sì fà á? Abo kìnìún fa akọ kìnìún nírùngbọ̀n, ó ń gbá lẹ́nu, ó ń gbá létí. Akọ kìnìún wá sọ fún abo kìnìún pé ó mà ṣe o, èmi odindi ọba ló ń gbá létí, ẹni tí ò mọba ló ń fọba ṣeré o. Abo kìnìún ní kí ló mìí? Akọ kìnìún sọ pé ká lọ tẹ̀lé mi. Ó wá lọ sóko bàbá àgbẹ̀ kan, níbi tí bàbá àgbẹ̀ yìí àtìyàwó ẹ̀ tí wọ́n tẹ́ ọmọ kékeré kan sílẹ̀. Ọmọ náà jọ ọmọ ọdún 1.5 lọ. Kìnìún ìwà dúró lọ́ọ̀kan, ó wá búramúramù wọ́ọ̀ kíá. Bàbá àgbẹ̀ kálẹ̀, bó ṣe rí pé kìnìún ní báyìí, ó gbélẹ̀ gbúrúgbúrú, wọn àti ẹ̀rántí ọmọ ìyàwó náà ìgbé àfẹ́wé. Kìnìún wá bọ́lẹ̀, ó wá súnmọ́ ọmọ yẹn, ọmọ wá dìde, ó wá fi kìnìún yẹn ṣeré. Ó wá sọ pé ológbò bàbá mi kékeré tó dàgbà, ológbò bàbá mi kékeré tó dàgbà. Ó tún fa ìlú kìnìún yẹn. Àwọn ìyá àti bàbá ẹ̀ ti jìnnà gan. Akọ kìnìún wá yọ, ó wá yíjú sí abo yẹn wípé ṣe bí mo sọ fún ẹ pé tí ò mọba ló ń fọba ṣeré. Bàbá àtìyá ọmọ yìí tó mọ̀ mí tó máa burú tí mo lè ṣe pé mo lè fa ọmọ ìyá pẹ́rẹpẹ̀rẹ, mo lè fa àwọn náà ìyá pẹ́rẹpẹ̀rẹ. Sórí pé àwọn bàbá àtìyá ẹ̀ ti gbé lẹ̀, ṣùgbọ́n ọmọ ò mọ̀ mí, kò má gbára tó wà lọ́wọ́ mi, ò bó ṣe ń fi mí ṣeré. Ẹni tí ò bá mọba ló máa ń fọba ṣeré. Mo kí wa káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, ẹ̀kálẹ́, ẹ kú dédé àsìkò yẹ̀sìnkú bójú ọjọ́ tìrí ẹdẹ odóbi. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ jẹ́ ń dúpẹ́ gidi lọ́wọ́ yóò yà mí lẹ́nu nǹkan tẹ̀lé ń ṣe lórí Facebook lẹ́nu ọjọ́ mẹ́ta. Èmi ò tẹ̀ ní interest lórí Facebook mọ́ tipẹ́tipẹ́, nǹkan sáà nìkan máa post síbẹ̀. But all of a sudden, mo rí pé àwọn èèyàn dojúkọ channel mi, Bàbá Gbàgede Mọ̀ TV, Gbàgede Mọ̀ TV lórí Facebook. Mo dẹ̀ rí páwọn èèyàn ti ń contribute dáadáa. Mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ wá rí ẹ̀yin tẹ́ ẹ̀ tí tẹ follow, ẹ wo ibi tán kọ follow sí, kẹ́ follow wa, kẹ́ dẹ̀ máa bá wa like iṣẹ́ tá a bá ṣe, kẹ́ máa share ẹ̀. Ẹ̀yin torí YouTube tipẹ́tipẹ́ lẹ́yìn ti dúró, mo kí yín, mo kí yín, mo kí yín, mo yìn lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣeun púpọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ̀yin náà ẹ máa subscribe fún wa fẹ́yìn tẹ́ bá tí tẹ subscribe tẹ́lẹ̀. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tá a já sí lónìí, ẹ sì rí níta fi wọlé, kò ní ìdí introduction mọ́. Ṣe rí àwọn ọmọ rídìrìdì méjì kan jáde láti bí ọ̀sẹ̀ 3 ń sìn. Ọmọ rídìrìdì ni màá pè wọ́n, ọmọ ni wọ́n lọ́dọ̀ wa àti lọ́dọ̀ Májàsọ́lá, ọmọ ni wọ́n.
I'm too sure Baba Aládò ò tí 40. I am too sure Funny Thinker ò tí 40. So ọmọ sì ni wọ́n fún wa. Now, ní last 2 weeks, last week, the same Babalado àti Funny Thinker, wọ́n yàkàyàkà Sunday Igboho. Àtúwárí wọn tán padà wá, tán wá bẹ̀bẹ̀. Ẹni tó sì fa wàhálà yìí lákọ̀ọ́kọ́ òní Funny Thinker. Secondly, mo rò pé ọ̀rọ̀ yẹn, èmi pè Ìgbòho lé lórí pé Ìgbòho, ẹ ti dàgbà jà àwọn ọmọ yìí lọ, wọn gbọ́dọ̀ burú wa káwa sọ̀rọ̀, they are just too small. Níjọ́ tí mo délé Ìgbòho, kí kàǹkà àti títóbi Ìgbòho tó tóbi sí lórí ẹ̀mí mi, ẹni tí ò bá mọ ọba ló ń fi ọba ṣeré. Tí Ìgbòho bá tiẹ̀ gbé ìgbésẹ̀ tí ò tẹ́ gbogbo Yorùbá lọ́rùn, tàbí ẹ̀yin kan, kì í ṣe gbogbo Yorùbá, ẹ̀yin kan nílẹ̀ Yorùbá, mi sínú àwọn tí ò tẹ́ lọ́rùn, torí èmi mọ̀ gbèsè tí Ìgbòho gbé. Gbogbo ẹ̀yin kan tí Ìgbòho bá gbé ìgbésẹ̀ tí ò tẹ́ lọ́rùn, ìyẹn ò ní ká wá máa fojú egbò tẹ̀lẹ̀. Bàbá Funny Thinker ò lẹ́bí, ó ti lóun ò lẹ́ni tó ń wá wọn, ṣùgbọ́n bàbá Aládò níyàwó ní bàbá. Wàhálà tí Aládò kó àwọn méjèèjì sí ń sìn ló ń lọ yẹn. Ẹ̀yin kan encourage wọn pé ẹ máa jó lọ àwọn ẹ̀yìn yín à. Ó ṣe gbọ́ àdá tí Ìgbòho náà fún o, ṣùgbọ́n ṣe rí bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló mọbi tó máa wó sí o. Ẹni tí ò sì mọba ló máa fọba ṣeré. Bóyá Pasuma ni àbẹ́nìkan, mi ò ń gbórin wọn bẹ̀tì ìkọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń tà sí mi létí. Mi ìdídì ìjókòó play cassette wọn rí, I don't have time, but máa ń gbọ́ tí bá kọjá lọ. Ọjọ́ kan, Pasuma kọrin kan tí mo gbọ́ rí, tí mo dẹ̀ tún gbọ́ tẹ́nìkan tó fi ṣe skit ọ́ tó fi sọ̀rọ̀ lórí program. Pasuma ní tẹ́ bá ní kànga kó ẹ wá pè mí, tí kinní kan bá ṣẹlẹ̀, ẹ á máa fọ́gò ń bẹ̀. Ó nítorí pé tọ̀hún ò tí ì lówó ni. Ó ní tẹ́ ẹ bá rí títọ̀hún bá lówó tán, ó lẹ́ máa rí pé life ẹ̀ máa change. Kò rí bẹ́ẹ̀ fún Ìgbòho o. Nígbà tí Ìgbòho lówó lọ́wọ́ tán gan-an ni wàhálà rọ̀ lọ́rùn. Mi ì rí olówó tó lè ṣe tí Ìgbòho ń ṣe yẹn. Kìíní yẹn ló jẹ́ kí n máa crazy fún máa yẹn. Téèyàn bá taste owó rí sá. Ok, mo dẹ̀ tún rẹ́ni tó tún ṣe bẹ́ẹ̀ sìn, òun náà ni Very Dark Man, torówó ti ń dọ́wọ́ ẹ̀, yet kò reduce wàhálà tó ń ṣe kiri yẹn. Ẹni bá délé Ìgbòho, ẹni bá súnmọ́ Ìgbòho, àìmọye tí ò lówó tó ń pariwo fáwọn lówó. Ìgbòho is a billionaire, made billionaire. Pẹ̀lú bó ṣe jẹ́ billionaire tó, ẹ wo gbogbo ìyà tí Ìgbòho jẹ́ nítorí Yorùbá. Ẹni mélòó nílẹ̀ Yorùbá, mo tún tún sọ, ẹni mélòó nílẹ̀ Yorùbá ló lè ṣerú tí Ìgbòho ṣe yẹn? Number one. Number two, ó wá take a decision gbà tó padà dé pé ààbò lòún fẹ́ mójútó. Bẹ́tọ̀rọ̀ yóò yé ọ̀pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ yẹn aṣọ sọ sọ èmi kìíní kékeré pé ẹ ṣe sùúrù. Wọ́n wá lọ ń de àwọn ọmọ léje léje méjì kó máa rí dínkù Ìgbòho. Yes, ṣé rí àdámọ́ ẹ̀dá, we have to understand. And gbogbo ọkọ tí ò bá ti mọ àdámọ́ ìyàwó ẹ̀ nulẹ̀, inú ilé yẹn ò lè settle. Gbogbo ìyàwó tí ò bá mọ àdámọ́ ọkọ wọn, inú ilé yẹn ò lè settle. Yorùbá ní mọ̀wà fóníwà ló ń jẹ́ ọ̀rẹ́jọ̀rẹ́, kì í ṣe ìwàjọ̀wà. Mọ̀wà fóníwà ló ń jọ̀rẹ́jọ̀rẹ́. Ìwà Ìgbòho ni pé tó bá ti wà excited lórí nǹkan kan, kò mọ level wo ló yẹ kó sọ̀rọ̀ yẹn dé. He has that attitude.
Tó bá nífẹ̀ẹ́, tí Ìgbòho bá nífẹ̀ẹ́, ó lè sọ ọ̀rọ̀ tí ò yẹ kó sọ síta lé ẹ lórí torí kó ti nífẹ̀ẹ́. Tó o bá ṣe tó dùn mọ́ Ìgbòho nínú, ẹni tí ò yẹ kí Ìgbòho sọ̀rọ̀ sí torí tiẹ̀, Ìgbòho lè lálé ẹ̀, á wá sọ tán, ojú àwa wálẹ̀. Attitude Ìgbòho nìyẹn. Then ó hate cheating. N tó bá ti gbà èèyàn jẹ eléyìí, kò ní kò kọ̀rọ̀ kan láti sọ láti fi stop èèyàn jẹ yẹn, kò fẹ́ mọ́tọ̀ òun. Statement kan tí Ìgbòho sọ pé ẹni tó bá bíire nínú Àtìkú àtòbí kó wá sílẹ̀ Yorùbá, kó wá campaign. I called him one on one, gbé eré fídíò ẹ̀ báyìí, mo pè oníṣẹ́ fídíò yẹn jáde sí gbòòrò ni mo ló wà gbòòrò, ti wà lórí social media o. He was discussing with someone, kò mọ̀ pé nìyẹn record lára àwọn ẹgbẹ́ kan náà wá bá ìdùnnú yẹn ti wá gbé débi pé as usual bí wà yẹn ṣe rí, it doesn't kò mean kí ló fẹ́ ṣe. Níjọ́ kìíní àná pátá sọ̀rọ̀ Yorùbá Nation, nígbà tí ọ̀rọ̀ yẹn ká lára tán, kí ló sọ? Ó ní Tinubu náà ló fẹ́ gbàpò tí a máa yìnbọn fún wọn látẹ̀yìn. Ṣé ó ti wá yìnbọn fún Tinubu? Kì í ṣe Tinubu ọ̀hún ló ń pọ́nlé, kì í ṣe Tinubu ọ̀hún ló yọ lọ́fìn. Kí ló wá padà ṣe? Ó humble lára, ó padà bẹ̀bẹ̀. That is ẹni tó bá ti wà temperamental, kò yàtọ̀ sí wèrè. System tó máa ń ṣẹlẹ̀ sẹ́ni bá ń bínú nìyẹn. Wọ́n á sọ̀rọ̀ jù, wọ́n á sọ̀rọ̀ sọ, but ìjọ tí wèrè bá ti mọ̀ pé òun ya wèrè, ìjọ yẹn ló ti sàn. Tí Ìgbòho ni mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí o. Gbogbo àwa Yorùbá pátá ló wá yẹ ká mọ attitude yẹn sí Ìgbòho, wípé ìṣesí ẹ̀ ní, ìwà ẹ̀ ní, àdámọ́ ẹ̀ ní. Ànábì ni ó rọrùn fún ràkúnmí. Ẹ wo bí ràkúnmí ṣe tó, Ànábì ló rọrùn fún láti wọ ihò abẹ́rẹ́. Ẹ wo òtò kékeré tó wà lára abẹ́rẹ́. Ó ló rọrùn fún ràkúnmí láti gba ihò abẹ́rẹ́ kọjá ju bó ṣe rọrùn fún ìwà láti foníwà sílẹ̀ lọ. Tẹ̀bá léèyàn kan bínú gan, tó bá sọ fún pé mo ti jẹ́ mi ìbínú mọ́, irọ́ ló ń pa. Ìwà ò lè foníwà sílẹ̀ láíláí, ó kàn lè máa caution ara ẹ̀. Àdámọ́ àtiwà Ìgbòho ni tó bá ti rọ́rọ̀ kan tó bínú, aṣọ ó parí síbẹ̀ nìyẹn. Gbogbo ẹni bá ti jó nínú fùfù, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ jágbàlagbà, ẹ̀yin bàbá tẹ́ bí wa, ẹ̀yin ti lẹ́sperience, tí wọ́n bá ti jó nínú fùfù, tó bá ti bínú kúrúkúrúkúrú, attitude yẹn dẹ̀ dá níbì kan. Níbo ló ti dá ni pé wọn kì í fọ̀rọ̀ sínú. Gbogbo tó fẹ́ ṣe láyé ẹ̀ ló ti ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn. Attitude wà Ìgbòho bí wọ́n bá sísúnmọ́ tèmi rí tí mo wọ́n bá time tí mo fi súnmọ́, mo discover àwọn èèyàn tó jẹ́ psychologically pé this is this man problem. Kò bínú yẹn, kó dá gbogbo ẹ̀ wúrú, ọba dẹ̀ ti pé bọ́kẹ́ máa wá fi ẹnu àbùkù kan, kẹ́ máa pè lọ́lẹ̀, fẹnu wúgẹ́ẹ̀tì, ẹnu jáwáyà, àti káwọn ọmọ léńjẹ léńjẹ tí ò tó mí fúrọ́ ẹ̀ láwọn ọmọ tó ti bí irú wọn, kẹ́ máa wá dẹ wọ́n sí pé kán máa lálé ẹ̀. Ìgbòho kọjá bẹ́ẹ̀ o. Ẹni bá fẹ́ mọ ta ni Ìgbòho, kó lọ bá Ọbásanjọ́, kó bi Ọbásanjọ́ léèrè pé ta ni Ìgbòho. Àwọn olóṣèlú ni tí mò ń sọ ilé yìí, àwọn tí Ìgbòho ti pa itọ́ lójú ẹ̀ ní kí wọ́n lọ béèrè ilé ẹ̀ tí wọ́n invade, tí àwọn Fúlàní wá tán kó DSS wá jọ yẹn. Ẹ mọ̀ pé ìjà wa Yorùbá tó ń gbè ló tún ìfẹ́ tó ní sílẹ̀ Yorùbá náà fi jẹ́ lọ. Ìgbòho kọjá ẹni téèyàn fọwọ́ mú, téèyàn rí dínkù. Kí nìyẹn dẹ̀ bá àwa Yorùbá jẹ́? Bẹ́ẹ̀ ṣe dáadáa 30 ọdún fún Yorùbá, tẹ́ ẹ bá ṣe Yorùbá níṣẹ́jú 5, Yorùbá fi ìṣẹ́jú 5 yẹn káṣù gbogbo dáadáa tẹ́ ṣe fọ́gbọ̀n ọdún yẹn rẹ. Òun ló ń ṣe Ìgbòho. That is why tẹ́ fi rí tẹ́nibọ́dì ò ṣe ready láti ràn lẹ́ Yorùbá lọ́wọ́, and that is why we are not progressing in Yorùbá land. Ìgbòho kì í ṣe tó yẹ kẹ́nikẹ́ni rí dínkù. Kò gbá ẹnu ọmọ Yorùbá kankan láti máa wá rí dínkù Ìgbòho. The man is more than that. He has sacrificed his life. Ẹ jẹ́ sọ fún wa, Ohun tí Ìgbòho lose lódindi ọdún 4 bí 5 yẹn, ẹ wo náà, since 2021 to 2025, ohun tó lose kò lè bá mọ́ láyé. Kì í ṣèpè a business mogul. Ṣé àwa tá a jẹ́ businessman, tá a jẹ́ kọ́ mí sọ àwọn business 2,000, 200,000, 1 million, ẹ tó ṣe business billions for 4 or 5 years, kán wá tilẹ̀kùn mọ́ owó ẹ̀, kán má jẹ́ kó rí business yẹn ṣe, ṣó lè bá mọ́? Ó lose business, ó lose part of his life, ó lose àwọn tó wà precious sí. Ẹjọ́ ṣáà lè bá dáyà ẹ̀ padà mọ́ láéláé? Ta ló jẹ́ ṣe kí ìyá yàn fẹ́ kú, kéèyàn má sí ń bẹ̀? Báwo ni ìbá ṣe dùnyàn tó? Ìgbòho ṣe bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ sí o. Abara mú orí jẹ lẹ́nikẹ́ni nínú yín tẹ́ bá support nǹkan tí Funny Thinker àti Aládùn ṣe yẹn nítorí pé kò wá support Tinubu. Aláìmoore everybody yín, torí mo mọ̀ pé wọ́n ti àwọn boys yìí ni. Mo mọ̀ pé àwọn èèyàn ń tì ní, wọ́n ń tì wọ́n ni pé ẹ máa ṣe bẹ́ẹ̀, ẹ bú ẹ lálẹ́ ẹ kí dẹ̀ lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ torí pé ó ti support Tinubu. Àìnílàákàyè ń da gbogbo ẹ̀yin tẹ́ bá takò Ìgbòho láàmú. Àìnílàákàyè ń bá yín jà. Ṣé yóò sí bẹ́ẹ̀? Ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ ni. Ẹ mélòó la fẹ́ sọ fún yín? Téèyàn dọ̀bálẹ̀ fara ṣó ní kéèyàn má ga ni. Kí á pa àwọn tí approve ìrú ẹkùn fún, ó yá, lọ wé èèyàn 10,000 wá, lọ wé èèyàn kinní kan wá, kí wọ́n form kinní yẹn ká gbé fún ẹ. Ẹ rò kó rọrùn ni? Kó jẹ́ bó ṣe dé yẹn, kó jẹ́ no going back ló ṣe sọ. Ṣé wá fún nírú ẹ̀? Do you think he's a fool? Gbogbo àtó ń jà fíkafíkafíkafíka yẹn, ṣe ẹ mọ̀ pé lose many things ni? Ó ṣẹ̀ṣẹ̀ rojú ọ̀nà pé tó àfikún ṣe báyìí. Political father ẹ̀ lecture ẹ̀ come, wọ́n ń ṣe tó ń ṣe, wọ́n ń ṣe báyìí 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 ni kò gbà. Ó dẹ̀ gbọ̀nà tán ní kó gbà. Ó dẹ̀ ṣe ń torí àwa Yorùbá ló sì ṣe ń. Àwọn ọmọ kéékèèké yẹn wá jáde, wọ́n wá lálẹ́ Ìgbòho. Ẹ̀yin kan dẹ̀ support wọn. Ẹ ṣe tí Ìgbòho sọ yẹn náà dá, ẹ ṣe tí Ìgbòho yẹn náà ṣe dá, ẹ ṣe gbẹgbẹgbẹ náà ẹ̀dẹ̀ dá. Kí ló sọ téèyàn sọ ni? N tó sọ yẹn, ṣó ti wá ṣe bẹ́ẹ̀? Ṣó mí nìkan tó sọ yẹn lẹ́mìí ara ẹ̀? Ẹ ti mọ̀ Ìgbòho náà. Àfẹnibáṣẹ́ Ìgbòho rí for the first time. Ẹ tó lè sọ pé mo gbọ́ nínú mi ọba yọmọ Johnson ṣé lè Johnson jáde, ibi sọ sí ló parí sí. Nígbà tí jẹ́ onínú fùfù, kò sí tí ò lè sọ jáde nígbà tí inú bá ń bí. Ẹ ṣáà jẹ́ kí inú ẹ̀rọ tàn, kẹ́ wá sọ pé lágbájá ò máa sọ báyìí, kò dáa. A ní ṣe lóòótọ́ ló ń sọ bẹ́ẹ̀? Ẹni tẹ́mi pé fẹ́rẹ́ ní mọ̀ pé call mi ló jí lójú oorun. Ó ní, "Bàbá mi, ṣé mo sọ̀rọ̀ yẹn?" Ó dẹ̀ gbé síta. Ẹ̀ṣọ́ àjọ sọ̀rọ̀ pẹ̀lú àwọn kan ní he doesn't know. Ṣó mìíràn ok, ṣó ti wá yìnbọn pa Àtìkú àbó ti yìnbọn pa Òbí? Agbára wo lẹnikẹ́ni ní láti sọ pé kẹ́nikẹ́ni má wà campaign? Then ṣé Funny Thinker ní speaker Àtìkù ni àbóhùn ní speaker Òbí? Why him always? Kí ló dé tó jẹ́ Funny Thinker gbogbo gbà? Ọmọ ọdún mélòó ni? Kí ni age ẹ̀ sí Ìgbòho? Kí ni level ẹ̀ sí Ìgbòho? Why must it be him always? Kí ló dé jẹ́ gbogbo gbà, gbogbo gbà kó ṣàjọhùn ló máa máa jáde? Mo wo fídíò kan tí bàbá Aládò ṣe fún Funny Thinker yẹn náà kan tó dọ̀dọ̀ rẹ̀ yìí o, tí yẹn sọ pé mo wo fídíò yẹn, ǹjẹ́ 30 something weeks ago kọ́ ni tó sọ̀rọ̀ sí Ìgbòho? Mi mọ how many weeks ni mo rí bẹ́ẹ̀ mọ́, which means ọ̀rọ̀ tí Funny Thinker ti ń sọ sí Ìgbòho ti pẹ́. Kódà gbogbo àti Ìgbòho ṣe Yorùbá Nation, Funny Thinker ò support ẹ̀. Ọmọ ọdún mélòó ni Funny Thinker? Ń gbà wo ló bẹ̀rẹ̀? Ẹni mélòó ló mọ̀ ọ́? Ó tún wá fẹ́ sọ̀rọ̀ lánàá, ó wá ń pe Sunday Igboho, wá pé wá ní kò tẹ́ ṣe Sunday Igboho, Monday Monday ibìkan ló pè. At what age? Ó ní mo ṣe fi wọlé wípé ẹni tí ò bá mọba ló ń fọba ṣeré. Ìgbòho jìnnà sí igi mú, Ìgbòho jìnnà sí irú wọn pátá.
Ok, voice note tó ń pariwo káàkiri yìí, Ìgbòho ò bá wọn wí o. Ẹni tí Ìgbòho ṣe voice note sí, Adebas Motors ní Ìgbòho ń bá wí. For example, èmi àtọ̀rẹ́ mi, òun ló kóyàn wá bẹ́ẹ̀ mi ló máa mọ nǹkan. Òun ló jẹ́ kí Adebas ló jẹ́ kí bàbá Aládò kó wọ inú ilé Ìgbòho for the first time, níbi tí Ìgbòho, nígbà ibi tí Aládò kéré dé. Adebas ọ̀rẹ́ ló jẹ́ sí Ìgbòho. Òun ló mú, ó dẹ̀ nífẹ̀ẹ́ bàbá Aládò, ó mú bàbá Aládò lọ́wọ́ níjọ́ tó lọ sílé Ìgbòho. Bàbá Aládò sọ fún pé, "Ah, èmi náà fẹ́ mọ̀ Ìgbòho, mo fẹ́ súnmọ́." Òkè ká lọ. Ó dẹ̀ mú Ìgbòho débẹ̀ for the first time. Ẹni bá wo fídíò bíi tí bàbá Aládò ti lọ sílé Ìgbòho, ẹ̀gbọ́n tó sọ pé àpẹlọpẹ́ Adébás, ọlá Adébás la fi débí. Nígbà tó di pé kán máa yẹ̀yẹ́ Ìgbòho lórí social media, Ìgbòho pé Adébás, lọ́gbọ́n táwọn ọmọ tó kó wá, lọ́gbọ́n tó sọ lórí social media sí mi. Adébás sọ pé, "Bàbá mi, má bínú, màá kó wọn wá bẹ́ẹ̀." Àwọn ọmọ yóò stop, wọn stop láti máa sọ àìdá sí Ìgbòho. Inú wa bí Ìgbòho wá pé Adébás pé, "Mo fún ẹ ní 24 hours, tí ò bá kó àwọn ẹ̀ dọ́dọ̀ mi wá bẹ̀ mí, láàrin èmi àti ẹ, láàrin èmi àti ẹ yẹn ni pé láàrin èmi àti wá Adébás, mi lè sọ tó lè ṣẹlẹ̀." He was not referring to láàrin èmi àti Funny Thinker àti láàrin èmi àti Baba Aládò. Who are they? Does Igboho need to punish them? Igboho doesn't have time for them. Wọ́n kéré sí Igboho ju bí ata ṣe kéré lọ. Wọ́n kéré gidi sí Igboho. Igboho wasn't even talking to them at all. Then Adébásí náà alábòsí. Báwo ni? Although it might not be, ó lè jẹ́ pé Adébásí send the voice note yẹn sí Funny Thinker pé, "Ẹ má kó bá mi lọ́dọ̀ ẹ tó nífẹ̀ẹ́ mi o, ẹ wo nǹkan tó send sí mi sìn, ikú àtàládò mo fẹ́ rí yín." Dam Funny Thinker gbé, ó gbé lọ sórí social media straight, nítorí pé ó di ọmọ kan tí ò gbẹ́kọ̀ọ́, tí ò rẹni tọ́hún. Jẹ́ kí n sọ fún ẹ, àtàládò àti Funny Thinker, ṣé ẹ rí àwọn kan wà tó jẹ́ agbọ̀rọ̀dùn ni wọ́n. Ẹ ṣọ́ra o. Ìfẹ́ tí mo ní sẹ́yìn méjèèjì ni mo ṣe fún, mo sì ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé mo kó dé lẹ́ẹ̀kejì tí màá ṣe fídíò fún yín? Kò sẹ́ni tó dá Ìgbòho láre lórí statement yẹn tó sọ. Ó statement yẹn ti lọ, ìyẹn ti parí. Àtìkù tó sọ̀rọ̀ sí ò sọ̀rọ̀, Òbí tó sọ̀rọ̀ sí ò sẹ́yìn ní representative àwọn méjèèjì ilẹ̀ Yorùbá ni. Then ọ̀rọ̀ tí Funny Thinker ń sọ mọ́, Funny Thinker ní lóòótọ́, useless thinker gan ló yẹ kó máa pè rẹ̀. Òun máa ń think sódì ni, ó máa ń think sódì. Ibi táyé bá think sí kan lóun think sí. Ẹ̀yin tẹ́ wá fẹ́ máa lo ohun tí Funny Thinker sọ yẹn torí pé trade tẹ ní sí Ìgbòho, tẹ́ fẹ́ máa fi ẹ́ńtà Ìgbòho, ẹ bẹ̀rù Ọlọ́run, because kò tọ́ sí ọmọ Yorùbá kan láti rí dúkù Ìgbòho, irrespective of decision tí Ìgbòho bá take. We should all respect his decision. Ní ìtòdé yìí, kíní kan ni kí gbogbo Yorùbá tẹ̀ lóhun. Mo ti sọ fún, stop it. Gbogbo Yorùbá kọ́ ló máa tẹ̀lé ẹ. If nǹkan Táíwò Kẹ́hìndé tọ́jọ́ bínú womb kan náà, wọ́n máa ń ní different opinion ní ọ̀ṣẹ́ náà. Kì í ṣe ń fẹ́ yàwó kan náà ló ṣe jẹ́ yàwó ọ̀tọ̀ọ̀tọ̀ náà fẹ́, torí tó bá fine lójú eléyìí, ugly lójú eléyìí. So you can't say the whole Yorùbá should follow you. Rárá. Àwọn tó nífẹ̀ẹ́, tó understanding tó ń ṣe, wọ́n lè tẹ̀lé ẹ. Bẹ́ẹ̀ gbogbo akọ́là máa họ́, everybody kọ́ ló máa understanding tó ń ṣe. Lójú àwọn kan, ọ̀dàlẹ̀ ní ẹ̀ ń sìn. Bẹ́ẹ̀ tó bá wá tí result bá yọ, wọ́n á padà bẹ̀bẹ̀ pé àgbo má bínú, àmọ́ pé nǹkan tó ń ṣe rè. But meanwhile, gbogbo àwọn tó ń pè ẹ́ lọ́dàlẹ̀ yẹn, forget them. Máa bá tiẹ̀ lọ, máa ṣe tó ń ṣe lọ. Wọ́n ló mọ́ tó gbà lérò tó fi di ẹni défìlì olóṣèlú tó fi ń sọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ tí result yẹn bá yọ, wọ́n á padà bẹ̀ẹ́ lọ́la.
Gbẹ̀kọ̀ wá tọ́ sí Yorùbá kan láti má bá àwọn ọmọ kéékèèké yẹn wípé, "Ah, no, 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 lóòótọ́ inú mi ò dùn sí tí Ìgbòho ṣe yẹn, àmọ́ ẹ kéré sí i." Ajá tó máa sọnù ní kí gbọ́fèrè ọlọ́dẹ o. Máa jó lọ, mò ń wẹ̀ yẹn tẹ́ ń lùlù ẹ̀ fáwọn ọmọ méjèèjì yẹn. Ẹ fẹ́ bà tiwọn jẹ́ ni o. Ìyá ọmọdé mọ̀, ìyá bàbá aládùn ìyá ẹ̀ mọ̀ wípé ibi tẹ́ ẹ̀ tí ọmọ òun lọ lè kúlẹ̀ ń tì lọ. Ìyá tètè jáde, ó lọ bá Adébás. Adébás gbé lọ́dọ̀ Ìgbòho. Unfortunately, Ìgbòho sí ilé. Ìyá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé kódà bàbá is 100 plus, ọmọ àfarúgbó ara bí ni. Ìyá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, ìyá lẹ̀ wò lójú wọn yìí. Ìyá kúnlẹ̀ ń bẹ̀ Ìgbòho. Alẹ́ ní tí ò mọba ló ń fọba ṣeré. Aládùnkẹ́ àtàládùn àti Funny Thinker, wọn ju tábà tí Ìgbòho lè fèsì mú lọ. Sáwọn ọmọlẹ́yìn Ìgbòho gbọ́dọ̀ yọ sáwọn méjèèjì kan ló kù bí tó máa gbà. Bàbá Aládùn yẹn jáde, ó wá fọ́nbù, mò ń wò lánàá báyìí. Ọmọ jagunjagun làwọn náà níjẹta, ìjẹta ni. Ọmọ jagunjagun làwọn náà, wọ́n jagun lé àwọn ìwọ́ wo. Ṣebí lẹ́yìn náà nìyẹn ti wá bẹ̀bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kó bá àwọn ọmọ méjèèjì yẹn, ẹ fẹ́ kó bá wọn ní o. Ìgbòho dẹ̀ nífẹ̀ẹ́ bàbá Aládùn yẹn ò kẹ́dẹ̀ máa wò ó, torí nígbà tó sọ̀rọ̀ sí governor Ogun State, ó nípa tí Ìgbòho kó nínú ẹ̀ o. Ẹyí tí bàbá Aládùn àti Funny Thinker, ẹ fi Funny Thinker mi tẹ báyẹn lẹ́jọ́ rárá, kóun máa ṣe lọ bó ṣe ń ṣe lọ yìí, ìbúre ló máa já sí, èbúté ayọ̀ ló máa já sí. Ìwọ nìkan lọ́dọ̀ Oríyọmí, ìwọ nìkan lọ́dọ̀ Ìgbòho, kó máa sọ kiri bẹ́ẹ̀, kó máa ta sígbà tasáwò kiri bẹ́ẹ̀. Níjó bá máa gba ṣéǹjì ẹ̀, ó kú díjọ́ kan lénìí. Béèyàn ṣe ń hùwà tó ń hù yẹn, tó ń ṣàṣeyọrí, kó máa bá mi ṣòwò. Ṣé bọ́n àtàwọn àti àbíbá ni wọ́n jọ bẹ̀rẹ̀, àtọmọbìnrin kẹta wọn, mi morúkọ ọmọbìnrin yẹn. Kò mọ táǹtí àbíbá ti gbéṣe láyé ẹ̀, kò mọ bí táǹtí àbíbá ti dé níbi dágbàdàgbà rédèrèdè tó bá kiri náà ni òfin ní headway. Social media yìí làwa náà ń ṣe tá a dẹni tó ń kọ́lé. Social media yìí là ń ṣe tá a dẹni tó ń san millions lóṣù fún staff. Social media yìí làwa náà ń ṣe tá a fi lẹ tá a náà fi tá a fi ń fi nǹkan sẹ́nu. Kí ló ti achieve lórí social media tó bẹ́ sígbà bẹ́ sáwo kiri? Ṣé ẹ̀kọ́ nǹkan tí ìyá Aládùn sọ? Ó níjọ́ tó ti ń ṣe gbogbo ẹ̀, kòkó wálé rí, wàhálà ló ń kó wálé. Kí bàbá Aládùn lọ, mo rí ọmọ dáadáa, ọmọ dáadáa sì kù lára bàbá Aládùn tó róhùn rẹ ní tọ́hún. Kí bàbá Aládùn yá pátápátá, ìyá yẹn náà dẹ̀ ti fègún lé, màá ní kán play ìbẹ̀bẹ̀ ìyá yẹn sìn. Ìyá yẹn ti ní kí Funny Thinker yà fọmọ òun. Ọmọ tí yín ní kẹ́ ẹ pè mà pé kò gbọdọ̀ dọ́dọ̀ Funny Thinker mọ́, torí bọ́ ìyẹn máa bá yé ẹ̀jẹ̀. Funny Thinker ò lè kó lójú, kò mẹ́nìbọ̀dì lẹ́yìn ó sọ̀rọ̀ sí, àfibiṣẹ́ olóore ló tún yà. Ẹ̀ mọ́ tó ṣe fún Oríyọmí Hamzat. Gbogbo ẹni tó bá ti gbé láìpẹ́ òun fẹ́ sọ déèyàn lòun máa lálí, ló máa bá tiwọn jẹ́. Kí ló dé tí ò sí lọ́dọ̀ Ayéfẹ́lẹ́ mọ́? Ìyẹn sá fún láyé ìgbà yẹn ní station náà. Kí ló tí ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́? Kí ló tí ò dó lọ́dọ̀ Oríyọmí mọ́? Ó yẹ kó jókòó kó rorí ara ẹ̀ wò. Ó yẹ kó jókòó kó fúnra ẹ̀ ní brain. Ó yẹ kó jókòó kó ro brain ara ẹ̀ kó lọ. But I'm less concerned pẹ̀lú Funny Thinker, don't have time for him. But Baba Aládò, ó sì ní future, ọmọ dáadáa sì kù lára ẹ̀. Mo rí pé Baba Aládò sì lè gbọ́ràn. Bí màmá ẹ̀ ṣe sọ yẹn, kó yà pátápátá pátápátá fún Funny Thinker, kó bá má bà tiẹ̀ jẹ́. Then ṣe rí system, well, I'm less concerned, yóò tiẹ̀ kàn mí ń báwọn ni kó fi láìfẹ́ ṣe mi ò bó báwọn kó jóṣèlú ló fẹ́ dúró tì. But my advice is that kí Baba Aládò dúró ti skit ẹ̀ tó ń ṣe. Ó dẹ̀ níyàwó dáadáa, wàláì, torí pé ọmọbìnrin yẹn máa ń kìlọ̀ fún ọmọbìnrin yẹn máa ń kìlọ̀ jọ́ mi kò fẹ́ ṣe fídíò kí yẹn máa fà pé Baba Aládò, Baba Aládò ń kìlọ̀ fún ẹ. Bẹ́ẹ̀ tí orí tó máa jẹ̀kọ́ kò ní gbọ́ bẹ́ẹ̀ gbé sínú mọ́tò ayọ̀jú síta wá fún kò.
Babaládò, ò ní jẹ́kọ̀ọ́ ayé o, ò ní jẹ́kọ̀ọ́ ayé o. Ìgbòho ń ṣe ń tẹ́ máa fi ta yín o. Then lọ máa caution temperament ẹ, lọ máa ó dẹ̀ lẹ́mìí, ó lẹ́mìí rárá. Àánú ẹ̀ máa ṣe mí ni wàá tún rí lẹ́sẹ̀kẹsẹ̀ àti máa wá bẹ̀bẹ̀. Ìwọ tó fọ́nbù mí ní kí ní fídíò yẹn, èyí kíní kan kíní kan èyí kan àtẹ̀fí mú o tún ṣe rí tó kó àwọn èèyàn jọ tó wá bẹ̀bẹ̀. Bá ń play fídíò yẹn, kó dẹ̀ play bí tí ìyá ẹ̀ náà ti bẹ̀bẹ̀.
Ẹ káàsán, ẹ̀yin tí ẹ ń fi Mọ́jàsọ́lá fẹ́ máa enter mi, torí mo róríṣiríṣi fídíò ibi tẹ́ ẹ ti ń sọ pé Adébás Motor tó ń ta mọ́tò àlòkù kò jọ gbáǹjo, kò jọ kinní kan. Ẹ jẹ́ kó rí yín pé ẹ má fi irú fídíò tó sáré ṣẹlẹ̀ yìí enter wa o. Ó ti yé yín, ọmọ Ìgbòho làwa tùdí kọ́ o. Ẹ̀hẹ́ bọ̀, ẹ̀yin tẹ́ mọ̀ Ìgbòho lẹ fi ń ṣeré. Ẹ̀rù ló bá mi tó dẹ́jẹ́ pé fídíò yẹn rí bó ṣe rí yẹn. Àlàyé, ẹ bọ́lẹ̀ ń bẹ́ o, ẹ má fi mí enter Ìgbòho o. Bàbá Ìgbòho, tó bá jẹ́ fídíò tí mo ṣe yẹn ó bí yín nú, ẹ má bínú, ẹ má bínú, torí pé igi ẹ̀rù a máa ń fi náà ni àìfi lu ọmọ kékeré. Tẹ́ bá tiẹ̀ fi lu ọmọ kékeré gan, kìí ṣe èmi tí mo jọ́ ọmọ yín bọ̀. Èmi ò understand pé fídíò yẹn kàn wà fún yín pé kí n lè wá rí yín pé kí ló ń ṣẹlẹ̀ tí àwọn kankan fi ń rí bó ṣe rí. Ẹ̀yin ní kẹ́ ẹ sọ bí tí ẹ̀ ń lọ fún wa. Bàbá Ìgbòho, ẹ má bínú tó bá jẹ́ pé ọ̀rọ̀ yẹn bí yín nú. And Adébás Motor náà, bàbá Ìgbòho, mo fi yín bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ bàbá yẹn, torí nínú ẹni tí mi ò lè ṣẹ̀ ni wọ́n wà. Ẹni tó tún kù fún mi bàbá nìyẹn. Ẹ tí bá ti wá tẹ́ lọ́wọ́ irú Adébás Motor, ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ti lọ fà. Àǹfààní yín lèmi fẹ́ jẹ o, èmi ò fẹ́ rí wàhálà yín o. Kẹ̀dẹ̀ bá mi báwọn èèyàn yín náà sọ̀rọ̀. Àgbogbo àwọn tí wọ́n bá fẹ́ máa lo avenue yẹn láti enter Ìgbòho, èmi ìsọ̀tà Ìgbòho o, mi ì dẹ́ ẹ̀sẹ̀ lè sponsor against Ìgbòho. Bàbá Ìgbòho, ẹ má bínú, lára kan tó ń dùn mí, àwọn èèyàn ń gbowó wá fún mi láti ṣe iṣẹ́ against APC yìí, dẹ̀ lè ṣerú nǹkan báyẹn láyéláyé. Àwọn tó dẹ̀ ń jọlé APC gan ní gbogbo Lagos State yẹn, wọ́n ṣiṣẹ́ tó wa fún bàbá Tinubu. Bàbá gangan lọmọ Tinubu. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní dààmú, ẹ má bínú o, torí Ọlọ́run, torí ànàbí mọ̀mọ́ sálárà ìwàsà, ẹ̀gbọ́n mi náà wà ń bí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, full house alómilámùdà gbẹ́kúwà gbẹ́kúwà kó gbẹ tó já wèrè alómilámù ọmọ Ìgbòho ìfẹ́ sójú wọn ni ó yẹ sọ pé ká má bínú.
Ọkọ mi, kọ́ mọ́ bínú o, bàbá, ẹ bá ń bẹ̀ wọ́n.
Ẹ má bínú.
Ẹ bá ń bẹ̀ Daddy wa o.
Ìgbòho sà.
Ìgbòho sà.
Owó bàbá
Olúwa mi Sọ̀nẹ́kò.
Yes.
Olúwa mi.
Sọ̀nẹ́rì.
Má bínú ọmọ yín
Ó yá náà, ó yẹ iye èèyàn bó ṣe ń lọ nìyẹn. Tẹ́ bá fẹ́ ra mọ́tò tó gbọ́fẹ́, tó gba kinní, tó gbádùn tán yanyan, ẹ patronize Adébás Motor. Wọ́n ń ta car, wọ́n ń ta lọ́rì, wọ́n ń ta mọ́tò tó fi máa ń kó yẹ̀pẹ̀, oríṣiríṣi ọjà ni wọ́n ń tà. So tí bàbá Ìgbòho bá ti dé, màá lọlé wọn, a máa jọ rub mind. Ẹ̀hẹ́, fídíò yẹn má rí bí apology, kò ń ṣe apology o. Mò ń sọ bí gbà kí mò ń bá bàbá mi sọ̀rọ̀ ni o. Ọmọ Ìgbòho sàtàn yányán tó di kọ́ọ̀lì mi o. Ìgbà tọ́rọ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ láàrin àwọn àti Funny Thinker, mo gbìyànjú agbára mi. Èmi gan mo lọ force ẹ̀ ní pé ó mọ̀ pé bàbá mi lẹ́ni, ó lè sọ̀rọ̀ sí báńkò jẹ lọ bẹ̀ wọ́n pé kán má bínú bọ̀, alágídí jura wa lọ. Bọ̀ yín tó wá bè mí lẹ́rù nígbà tẹ́ ti ní pé kán máa kó Aládòwà àti Funny Thinker, èmi ti rí gẹ́gẹ́ bí ìgbà pé ẹ ti ń bínú nìyẹn, ẹ ti kọjá ẹ tí ẹnìkan ṣẹ̀ṣẹ̀ lọ́mọ mú mi wá. Aládò, mò ń bọ́ sọ̀rọ̀ ní ìsìn, bá mi nílé báyìí báyìí báyìí, ṣé èsè pórí ẹ gbóná bọ̀? Tí a bá dé, tọmọ kékeré bá débi ẹ̀rù, ẹ̀rù ó bá o. Ìgbòho òkèrè o. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sí lórí social media, Ìgbòho social media wọ́n mọ̀ o. Àwa làwa súnmọ́ la mọ̀ bó ṣe tó o. So kò ní bàjẹ́ o, ẹgbẹ́ bá Gbòho sọ̀rọ̀ o, kò sí nǹkan.
Àlàyé Olúwa mi Sànẹ́kò, ọmọ rẹ ni o, kò tó bẹ́ẹ̀.
Ọlọ́run
Funny Thinker dá dúró láyé ọ̀tọ̀, Aládò dá dúró àìbá nítan.
Káfa ní tán ya, ó ti lọ.
Ó ti lọ nìyẹn.
Àrùbọ Funny Thinker fàyè. Sátani olúwa báyìí wí dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn dẹ̀yìn, Sátani dẹ̀yìn lẹ́yìn mi o. Ìyá pẹ́sọ́ọ̀sì tó wà bẹ́ẹ̀.
Bàbá wa.
Ẹ wo, yóò tó 2 weeks. Ẹ gbọ́ criminal àjọ kan ni ó ní tóun bá ti gbóhùn Gbòho kó mọ sá lọ ni. Tó bá ní Gbòho ń bọ̀, Ọlọ́run bàbá mi kí ọmọ dàbí gbà ké mò ń sọ gbogbo nǹkan ìsọtara mi. Wò ó rò mí lágbára ni o, torí wèrè ta la ṣe ní tilé o. Ìwọ ló empower wa o. Bí yúwú yúwú anybody, iṣẹ́ tí ń yàtọ̀, iṣẹ́ media làwa gbé dání o. Ẹ tó bá fẹ́ kọlù ọ lórí media, wò ó jáde, wọn mọ̀ mọ́ bó ṣe jẹ́ o. Bọ̀tẹ́ bá ró wa lágbára, ẹran ọmọ lójú ogun ẹ̀ fún nídà, kí ló fẹ́ fi jagun? Àwọn ará Èkó ń jọ láwọn tó wà lẹ́kọ̀ọ́. Ìgbòho, ìwọ tí wọ́n bá dàn jáwa náà jọ láàrẹ ni o, mọ́ fìdá rẹ bá wa wí o. Ọmọ yẹn náà tó dẹ̀ nígbéraga yóò padà wà bẹ̀bẹ̀, yóò bẹ̀bẹ̀ tó tún dá lọ́lá ni. Kò sí nǹkan kan fàwa mọ́ra ni o.
Agbára tó onímọ̀ fi bá wa wí o, Ìgbòho, àwa ń jọ láàrẹ o. Ọlọ́run, ọjọ́ tó pe governor pé ó ya ọmọ yìí, ọmọ mi ní fílẹ̀ àtijọ́ iná ti sọ mí lọ́mọ Dàpọ̀ Abíọ́dún. Ṣé màá wá jọ láǹkan tó jù bẹ́ẹ̀ lọ ni? Sórí wo lórí burúkú oní comment òfò tó nìyẹn, ìṣe coward, coward náà ni mí. Àwọn blogger ìyá ọmọ ìbá bàbá jà tí wọ́n kì í rí nǹkan rẹ, ohun ìyàwó mi náà lẹ̀ ń gbọ́ yẹn. Adébásùntọ̀, wọ́n ti padà sóòjú yín. Wọ́n ti Adébásùntọ̀ ní Bàbá ẹ ti ká sí.
Adébásùntọ̀ fẹ́ sójú rẹ. Ẹ ti ká sí, ìwọ ló bí aládùn.
Mo kí yín o, gbogbo ọmọ Nàìjíríà. Èmi ni ìyá Aládò, èmi ni ìyá Aládò Comedy. Ẹ dákun torí Ọlọ́run, bàbá wa, mo fẹ́ bẹ̀ bàbá wa Sunday Igboho. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ní dààmú o. Rílíwà ò lẹ́nìkan, ẹ̀yin ló ní o, ẹ̀yin ló ní. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, mo fànà bí bẹ̀ yín, mo fi kò ní abiyamọ bẹ̀ yín, mo fọlá ọmú méjèèjì tẹ́ mu lórí lọ́mú láyàyà yín, mo fi bẹ̀ yín. Ẹ ṣàánú mi, ẹ̀yin ló ní, kò lẹ́nìkan. Ẹ dákun, ẹ bá ń dáríjì. Ẹ jọ̀ọ́, orí ìkúnlẹ̀ mọ̀ wáyé, ẹ ní dààmú. Bàbá wa Sunday Igboho, ẹ bá ń dáríjì, ẹ jọ̀ọ́. Ọmọ àfibírí sókè wò ni ọmọ àfibírí sókè tọ́jú. Wàhálà ní fà wálé, kò gbowó wálé, kò gbé nǹkan kan wálé. Bírí sókè mi tọ́ wọn. Ẹ jọ̀ọ́, bàbá wa Sunday Igboho, ìbá ti dọ́dọ̀ yín láàárọ̀ ìwọ́n l'Àbújá lẹ wà ní ìní òjè kí n wá. Alhaji Adébánsì wa gbé mi láàárọ̀ ìdájí, wọ́n jí dọ́dọ̀ mi láàárọ̀ yìí láàárọ̀ yìí. Ẹ dákun torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín ni. Bàbá rẹ̀ gan bẹ́ẹ̀ bí títí ń gbọ̀n báyìí, bàbá rẹ̀ 120 ní arúgbó ń bàbá rẹ̀ náà bá tẹ̀lé mi. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín o, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ̀yin náà lẹ́wọ̀ o, ẹ̀yin lẹ́wọ̀ aládùn, ẹ̀yin bàbá rẹ̀ o, ẹ̀yin ni mo bí fún o. Bàbá rẹ̀ ti dàgbà o. Ẹ dákun, gbogbo tí ń ṣe pátá, gbogbo tẹ́ ń ṣe pátápátá ìní sọ fún mi. Ntí mi ntí omi inú kan yín kò ní dìbàjẹ́ láyéláyé. Ẹ máa lò òkè sí ni, ẹ sì máa ga sí ni. N kò ní ṣe, kò ní sẹ́mi yín, kò ní sọmọ yín, kò ní sọmọ yín, kò ní ṣe aya yín lágbára Ọlọ́run, kò ní ṣe yín. Ọlọ́run ní fi ọwọ́ bàjẹ́ kankan yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin náà lẹ́ ń pọn ọ̀lẹ́bí kàlára kò lé yẹn jọ torí Ọlọ́run. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín ni, ẹ fi yá mọ̀ mọ̀. Mo fọlọ́run bẹ̀ yín ni Aláàjì, nígbà tí jídọ́dọ̀ yín láàárọ̀ yẹn, Àbújá wọn lẹ̀ wà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ dákun, ẹ̀yin náà lẹ́tùn bá wa pẹ̀tù sàn bàbá rẹ̀ nú o, torí Aláàjì Adébánsì wọn ti yarí, wọn tí ẹ̀sùn ìdájí wọn jí dọ́dọ̀ mi. Ẹ̀yin gan lẹ́tùn bá ń bẹ́ òun náà ní í ṣe bàbá tí ń ṣe fún Aláàjì ó mọ̀ lù Oríyọmí Adékúnlé Hamzat, bàbá tèmi, bàbá mi ní ibìkan náà láti jọ jáde, ibìkan náà láti jọ jáde. Orúlùsọ náà, ẹ̀yin lẹ́ẹ̀bà ń bẹ gbogbo wọn, ẹ̀yin lẹ́ẹ̀bà ń bẹ gbogbo wọn. Ìjọ mo ti rí fídíò yìí, mo ti ra pàtẹ́ǹsán, mo yàgbẹ́ díẹ̀ mẹ́jọ lọ. Ẹ dákun, mo fọlọ́n bẹ́ẹ̀ ẹ̀ ní dààmú, ojú òní tí yín, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kankan yín. Bàbá wa Gbowó, ẹ dákun o, ẹ̀yin ni o. Ìlú ṣiṣẹ́ ṣiṣẹ́ tí Funny Thinker lù sí, ẹ̀yin náà lẹ́mọ̀ bá yanjú ẹ. Ìjọ tí mo Funny Thinker yìí, ìjọ náà lọ́mọ ti bẹ̀rẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi kò ní àbíamọ bẹ̀yìn. Ẹ̀yin lẹ́ẹ̀bà ń yà wọ́n. Mo wá ń fi àsìkò yìí sọ fún Funny Thinker pé kó yà pẹ̀lú ọmọ mi o, kó yà pẹ̀lú ọmọ mi o. Aládò, kó yà pẹ̀lú ọmọ mi. Ìfẹ́ rí Funny Thinker pẹ̀lú ọmọ mi mọ́ o. Eléyìí tí kọjá rẹ̀, Funny Thinker ti fẹ́ gbẹ̀mí mi o. Kó yà pẹ̀lú ọmọ mi, kọ́mọ lọ bá lé mọ́. Ọmọ mi èbúyàn tẹ́lẹ̀ o, ọmọ mi èbúyàn o. Tó bá ti gbowó rẹ̀ tó lóun ó gbà, yóò pè rí dùn àmọ́ra. Bọ́ọ̀nà bá sì ti rí jẹkújẹ tóun náà jẹ, òun náà tún kẹ̀kẹ́ ètè. Ẹ dákun, mọ́ fọlọ́n bẹ̀yìn o. Funny Thinker, yà fọmọ mi o. Tọ́ba fẹ́ tọ́ba yàgò fọmọ mi o, èpè èpè tí abiyamọ efe tí gbà ló gbà o. Jọ̀ọ́, fọlọ́n bí ẹ o. Jọ kọ́ yàgò fọmọ mi pátápátá. Tó bá fẹ́ sórí burúkú, tó fẹ́ rárìn là, tó fẹ́ rìn lọ, yàgò fọmọ mi o, yàgò fọmọ mi o. Tó o bá tún dí ọ̀dọ̀ ọmọ mi, àwọn òbí rí ò ní jèrè ẹ o. Tí n bá rí ọ pẹ̀lú ríwá, àwọn òbí rí ò ní jèrè ẹ. Tó bá jẹ́ nísinmi.
Ọmọdé òmò ògùn ń pè lẹ́fọ̀ọ́. Mo sọ lẹ́ẹ̀kan pé ẹni ò mọba ní fọba ṣeré. Ẹ gbọ́ lẹ́nu bàbá aládò fún rẹ̀ pé tí ò mọba ló fọba ṣeré. Orí social media làwọn tí ń ṣe, òun fúnra wọn mọ Ìgbòho. Ìgbòho wá kéré nú ayé. Ìgbòho jẹ́ ní tẹ́lifọ̀dì máa sọ jágajàga sí. Ó ní mo ṣe sọ pé ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ lùlù máa jó lọ, mò ń wẹ̀ yẹn fáwọn ọmọ yìí, ẹ fẹ́ bá tiwọn jẹ́ ni. Ṣé wá rí ọgbọ̀n ní tó ń pè lọ́mọ bàbá aládùn yẹn, ó ní làákàyè, ó gbọ́n, torí pórí àwọn òbí tó sì ń tọ́hún sọ́nà. Ẹ wo fídíò tó sáré ṣe yẹn, Òun àti Adébàsì náà kò fẹ́ tẹ́ lọ́wọ́ ẹ̀ tó ló mọ̀ pé benefactor òun ni. Èlò náà sọ lórí Facebook? I'm too sure mi tó bá ti gbowó lórí Facebook pẹ̀lú gbogbo tó ń ṣe yìí, èlò ló ti fẹ́ gba? How many dollars? Kò tí gba $5,000. I'm too sure of that. Kò gba $5,000. Gbogbo iṣẹ́ tó ń gbogbo ariwo tó ń pa kiri, ṣé yẹn ló wá fẹ́ jókòó tì bẹ́ẹ̀ tó láwọn benefactors tí wọ́n help ẹ̀ lọ́tún lọ́sì? Ṣé Ìgbòho ló wá yẹ káwọn méjèèjì máa fi tayín? Babaládò wa wá advice. Inú mi dùn pé mo padà gbọ́ tó sọ létà wípé Ìgbòho ń ṣe ẹni téèyàn máa rí fín. Ẹ gbọ́n tí Sẹ́ríkì Ìgàngàn ẹni lóògùn tó Fúlàní ó lójú kí olórí àwọn Fúlàní tó máa sọ pé ṣé ẹ rí Sunday ń tí bá sì gbórúkọ rẹ̀, ẹrú rí a sì bà mí. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Fẹ́mi Wúgẹ́ẹ̀tì ní kò lágbára kankan, ẹ try ẹ lọ, ẹ lọ try Ìgbòho náà kẹ́ ríran wò. Ẹ lọ súnmọ́, ẹ try ẹ, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn Fúlàní, wọ́n mọ ẹni táwọn bá deal. Gbowó wá kéré inú ayé, anybody máa fi ta yín lórí social media torí kó support olóṣèlú. Ṣé ìwọ ni? He's a man, he's a matured man. Ọkùnrin ní náà, baálé elédè ni, ó lè rìnrìn tóhùn, ó lè ríbi tóhùn, ó lè associate mẹ́ tóhùn. There is freedom of association in Nigeria. À ń bínú ẹ bínú ẹ nítorí pé ọ̀dàlẹ̀ ní etí dé tilẹ̀ jẹ́ olóṣèlú. Ṣọba yín sáyẹn ní agreement ni pé dandan òun máa gba Yorùbá nation fún yín? Àjọ nítorí ìyá Yorùbá ló sì ń jẹ́ dìsìn. Ẹ mọ kéèyàn máa jẹ forbidden fruit ṣáájú mọ́yàn. N tó ṣẹlẹ̀ sí Ìgbòho nìyẹn. Owó tí mo pa yẹn ni tí ò bá yé kó má yé. Kéèyàn máa jẹ forbidden fruit ṣáájú mọ́. N tó ṣẹlẹ̀ sí Ìgbòho lọ́lọ́ ni èèyàn rẹ́rìn títọ́ ń fi ìbànújẹ́ sínú. N tó yẹ kí n sọ lórí social media, má jẹ́ kí n sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wọn búgbò bẹ́ẹ̀ ṣe ń bú yẹn lọ́lọ́run dépè yẹn padà sórí yín. Àdàmú ẹ̀ ni gbogbo á ti mọ̀ pé tínú ẹ̀ bá ń dùn àbí tínú bá ń bí, kò mọ̀rọ̀ kan lè yan kí n sọ síta. Ẹ ti mọ̀ mọ̀ pé tó ń sọ ẹ̀ tó ń bluff ni, látòrí yẹn wá capitalize lé ọmọ tí ò níran, ọmọ tí ò rẹ́ni bí òun tó ń pè Funny Thinker yìí náà wá jáde wá sọ̀rọ̀ tó dídí Ìgbòho. Ẹ̀jẹ̀ àwọn ibi tó fẹ́ bá dé náà. Béèyàn ṣe ń ṣerú ẹ̀ tó ń ṣàṣeyọrí lórí ipò, lórí ọ̀nà tó ń tọ̀ yìí, àbọ̀nà social media kọ̀, ẹjọ́ fi ṣe ohun rẹ̀ kárí mi ṣe pẹ́ fún o bọ̀. Béèyàn ṣe ń rìnrìn tó ń rìn yẹn tó fi ń ṣoríire, ẹjẹ́ á máa wò. Àtẹ̀yìn ẹ̀yìn ìkà tẹ́ ẹ̀rọ pẹ́ bírú ẹ̀, tẹ́ ẹ̀ encourage ẹ̀ kó máa ṣe lọ bẹ́ẹ̀. Oníkálukú yín, ẹlòmíì gbọ́, ẹlòmíì wà lóyìnbó àtàwọn ọmọ ẹ̀, wọ́n encourage ẹ̀ pé ń tó sọ yẹn dáa, máa sọ lọ bẹ́ẹ̀. Mẹ́rin náà bímọ ọmọ tó yẹ kẹ́ ẹ pè jẹ́jẹ́jẹ́, kẹ́ ẹ sọ fún pé Funny Thinker, etí ẹ̀ mélòó? Ọmọ tí ó mọ àgbàlagbà kan lè yàn sọ̀rọ̀ sí. Inú mi dùn pé abaládò náà tó ń farawé, ó ti rẹ́ni sí òun gbẹ́rẹ́ pàkọ́ ti fà á láṣọ sẹ́yìn. Bí má tún jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ mọ́ láyé láyé látọwọ́ ẹ̀. Wàá bú olóyè Ìgbòho, wà tí wọ́n á bẹ̀ padà. You don't do things like that. Ta ni Ìgbòho? Ẹgbọ́n, ta ni Ìgbòho lẹ́nu ẹni yìí? Mú bọ̀.
Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, orin Pàṣọ kan gbogbo ayé ló bá wí, but ní ìmọ̀ bí orin yẹn ò ṣe ṣiṣẹ́ lára Sunday Igboho. Orin tó sọ pé ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ n kó kànga, owó ní ò tí ì dé, ṣùgbọ́n tó bá dé tán, tán bá lọ ń jà tán ń yapa níbẹ̀ yẹn, kí àmọ́sá ló máa tẹ̀síwájú. Gbogbo làgò mọ́lẹ̀, owó ní ò tí tó bá dé tán, kò ní lè làgò mọ́lẹ̀ mọ́. Sunday Igboho nìkan ni mo rí pé ìgbà tó wó dọ́wọ́ ẹ̀, ó máa ń jí láàárọ̀ pé Ọlọ́run o, ibo làwọn ọmọ líle wà, ibo náà ti fẹ́ jà lé ní ẹgbẹ́ mi lọ́bẹ̀. Òun nìkan ni mo rí wàhálà Ọ̀ṣun. So tó bá àwọn kan pè mí, àwọn kan message mi pé Sunday Igboho ẹlẹ́nu ni. Ah, mo wá máa ń ṣàdúrà fún wọn. Èyí tẹ́ ń sọ pé lẹ́nu ni, Ọlọ́run á gbé yín pàdé ẹ̀ lọ́jọ́ tí Sunday Igboho tẹ́gùn lé bàbá ẹ̀ bá kú. Ó ti ṣe fíìmù lákùrẹ́ rí, mo mọ̀ pẹ́rù níyọ̀.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ò ṣe é má ní ìlú bọ̀. Ìran Yorùbá, nǹkan wa ò kì í yọ wá lójú.
Ká ní so tó bá àwọn kan pè mí, àwọn kan message mi pé Sunday Igboho ẹlẹ́nu ni. Ah, mo wá máa ń ṣàdúrà fún wọn. Èyí tẹ́ ń sọ pé lẹ́nu ni, Ọlọ́run á gbé yín pàdé ẹ̀ lọ́jọ́ tí Sunday Igboho tẹ́gùn lé bàbá ẹ̀ bá kú. Ó ti ṣe fíìmù lákùrẹ́ rí, mo mọ̀ pẹ́rù níyọ̀.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ò ṣe é má ní ìlú bọ̀. Ìran Yorùbá, nǹkan wa ò kì í yọ wá lójú. Ká ní Sunday Igboho jẹ́ ẹni tó ń wọ agbádá tó ṣe tó ń fi kàrámọ̀ kún ni, ẹ mọ̀ pé èèyàn tó kọjá bẹ́ẹ̀ ni. Àwa ti rí fíìmù ẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ni, ẹrù níyọ̀.
Ìwọ tó bá 2000 ní ìsọ̀rọ̀ Ìbàdàn, tó bá jẹ́ ìyẹn nìkan ló ṣe rí, kó máa ja, kó máa ṣe nǹkan míì, ó ti tó o. Ọmọ líle rẹ̀ máa ń like ọmọ líle. Ọmọ líle làwa náà fi gbà fún. Mo like ẹ̀ kú, mo like ẹ̀ kú. Ìgbà tó ń lọ ilé ẹ̀, orí máa ń fọ́ mi ni. Sunday Igboho, ẹ̀yin tẹ́ ń sọ pé ẹlẹ́nu ni kinní kan ni, mò ń gbà ládùúrà, ọjọ́ tí eégún Sunday Igboho bá gbòde, Ọlọ́run á jẹ́ kẹ́ rìn lọ́jọ́ náà, ẹ pàdé ẹ̀, ẹ lè mọ òòṣà tó ń sọ yẹn, ẹ lè mọ túmọ̀ ẹ̀.
Níbẹ̀rẹ̀ fídíò ìmúlẹ́ni tí ò mọba ló ń fọba ṣeré. Ṣé ẹ gbọ́dọ̀ tí bàbá Aládò fi parí ọ̀rọ̀ ẹ̀? Ó ní kí Sunday wá róhun lágbára. Aṣọ òun mọ̀ pé Sunday lágbára ló ń ṣẹnu ṣàkàṣàkà sí Sunday. Ẹni tí Sunday ti pa tún hàn lójú ẹ̀, olóṣọ̀rọ̀ yẹn lóńdó. Ẹni bàbá Èkìtì lẹ́yìn ẹni yẹn, yes, ó ló ti pa idán lójú òun lóńdó rí, àtijọ́ ìlú ti respect ẹ̀. Fẹ́mi Wúgẹ́ẹ̀tì ní ló ń sẹni jáwáyà ní ìgbà tí DSS dé, kí ló dé tó sá lọ? Ta ló sá lọ? Ìfẹ́lẹ̀ Yorùbá ló jẹ́ kán jẹ lọ lọ́dọ̀ Sunday. Ó ní tóun bá ṣe anything bẹ́ẹ̀ yẹn, ó ní wọ́n á pa gbogbo àwọn tó wà nílé yẹn. Ó nítorí pé gbogbo wọn pátá, ó ló nírin tóun fẹ́ fi wọ́n rọ, àmọ́ òun wò pé jẹ́ kí n máa bá tèmi lọ. Ó láàrin wọn lòún gbà kọjá. Ẹni bá dẹ̀ délé Ìgbòho rí lóòótọ́ lóòótọ́ sáà, kò síbi tí wọ́n fẹ́ bá escape bẹ́ẹ̀, because distance ilé ẹ̀sẹ̀ nu gate, at least ó sì tó 20 meters. Distance ilé Ìgbòho sí ẹnu gate, ó tó 20 meters. Everywhere electric wire. Níbo ló fẹ́ bá sá lọ mẹ́ẹ̀? Níbo? Barbed wire tó wá pass electric sí, tó bá gbẹ ẹ̀yìn sá lọ, wọn àwọn DSS àtàwọn army, wọ́n round ilé yẹn ni, wọ́n round inú ilé yẹn. Níbo ló? And then mark you, láti ìyànà sọ́kà ni wọ́n ti block kẹ́lẹ̀ mọ́ bọ́n ṣe pọ̀ tó, àfi bí ẹni wọ́n fẹ́ lọ gbé aníní. Láti ìyànà sọ́kà làwọn army, àwọn ọlọ́pàá, àwọn DSS wọ́n ti block wá sí ilé Ìgbòho. Ilé Ìgbòho sí sọ́kà níjọ́ tèmi lọ pẹ̀lú mọ́tò, at least access to 3 to 5 minutes drive nílé Ìgbòho sí sọ́kà, sí títí sọ́kà, junction sọ́kà yẹn ló ti wá block ọ̀nà. Níbo ló fẹ́ gbà sá lọ bẹ́ẹ̀? Oníbò ṣe wò wọ́n rí bẹ́ẹ̀ bá nírọ́ ni. Kí ló dé tí Fúlàní bẹ̀rù Ìgbòho? Kí ló dé tí olórí àwọn ọ̀gá Fúlàní ṣe bí gbogbo wa rí gbà tí Ìgbòho lọ nù bẹ́ẹ̀ ni wọn tó lọ sí hideout wọn, tó lọ sọ́dọ̀ wọn, tó wọlé sí, tó wọlé sẹ́ríkì wọn lọ? Ẹ̀ẹ́dẹ̀gbọ́n tí sẹ́ríkì yẹn sọ later later, sẹ́ríkì dẹ̀ tó ń sá kiri, ó sá kúrò ní Ìgàngàn, ó sá wá sábẹ́òkúta, ó tún gbọ́ pé Ìgbòho d'Ógùn State, ó tún sá kúrò lógùn State, ó tún sá lọ Kwara. Kí ló dé tó ń sá kiri? Tí Ìgbòho bá jẹ́ Fẹ́mi Wúgẹ́ẹ̀tì ló ṣe yẹ kó ní kálukú èèyàn ọmọ yẹn fúnra yín brain. Ẹ bá yẹ ká anybody tí yín dànù o. Ìgbòho nífẹ̀ẹ́ lẹ Yorùbá, ó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Gbogbo ẹni bá ní kò ní nǹkankan, káwọn náà lọ dán tó dánwò yẹn wò. Ẹ lọ sí dẹ́ẹ̀ni Fúlàní, kẹ́ ẹ lọ fèsì wọn pé èmi rè bódé, ó yá, tó ní kálukú yẹn bọ́ síbẹ̀, kẹ́ lọ dánwò. Gbogbo ẹni bá ní Ìgbòho jẹ́ ní tì, kò ní kankan, kò ní, kò lè, irọ́ ló ń pa kiri. Go there. Ẹ̀yin náà, Fúlàní wà káàkiri, wọ́n wà Sókótó. Ẹ tiẹ̀ má lọ bẹ̀. Ẹ drive láti Abẹ́òkúta sí Sókótó, ẹ drive láti Èkó sí Sókótó, ẹ drive láti Ìbàdàn Sókótó. Bẹ́ẹ̀ bá máa dé láyọ̀ kábọ̀, torí èèyàn tó wá dìde láti Ìbàdàn Ó wá lọ sí den wọn. Ẹ mọ iye ìbọn tán yìnbọn jọ yẹn, ẹ mọ iye ìbọn tán gbà lọ́wọ́ ẹ̀, táwọn ọmọ Ìgbòho gbà lọ́wọ́ àwọn Fúlàní. Àti ẹ̀nà tí bẹ̀rù gbàgbére lélẹ́yìí eléyìí ò ṣe súnmọ́ o. Àti ẹ̀ Sẹ́ríkì èèyàn fún ó fún Sẹ́ríkì kọ̀ọ̀kan ní mandate: you must leave this place with this so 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 time. Kí time yẹn tó pé, Sẹ́ríkì yẹn gbé lẹ̀, kò ní tó ṣe ní, kò ní tó pa ń bẹ̀. Èèyàn wọnú bó tí Fúlàní jiyàn gbé sí, ó lọ bá wọn, àwọn míì gan tó lọ bẹ̀ mí nkú tó sí sínú wọn. Èèyàn lọ bọ̀, ó kó àwọn tí wọ́n ti kó, ó kó nínú wọn padà sílé. Ẹ̀dẹ̀ ní kò ní nǹkan kan. Ẹ̀yọ́ ọmọ ẹ̀ máa ẹ̀kan tí yòó ṣe rí social media, wọ́n lè bá yéèyàn jẹ́ o. Tó bá fi tiẹ̀ sẹ́wọ̀n báyìí, kú dẹ̀ níbẹ̀ dẹ́wọ̀n òun. Tó bá fi tiẹ̀ sẹ́wọ̀n báyìí, máa jó lọ́mọ owó ẹ̀yẹn ni. Ìdí mò ń sọ yìí, wọ́n máa bú mi inú ẹ̀mú ìkú èkú yàn máa ń dùn èmi kù tí ó ti mọ́ mi lára, because ara àwọn èèyàn kò tọrọ, kò tọ́ sọ́mọ Yorùbá kan láti fẹnu rí dínkù Ìgbòho. Ẹni bá mọ́ kí ìwò ló ń ṣe máa yẹn o. Àwọn ọmọ yẹn tẹ̀ ti kéré jù sí Ìgbòho yẹn. Ìgbòho má dá wọn lóhùn ọkọ̀ fáwọn ọmọ lẹ́yìn ẹlẹ́ kan máa dá irú àwọn ọmọ wo irú Funny Thing. Who is Funny Thing? Kákan jẹ́ kó popular ní gbogbo òṣì tó ń ṣe kiri. Ọlọ́run á yọ́nú sí wa. Ìgbòho kò threatening wọn pé òun fẹ́ ṣe nǹkan kan fún wọn. Adébás ní Ìgbòho ń bá wípé tó bá kọ́ ọmọ yẹn dọ́dọ̀ mi, mi lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀. Kò sọ pé lè láàrin èmi àti wọn. Next thing, Funny Thinker bẹ́ síta ni Ìgbòho ń threatening àwọn. The same thing bàbá Aládùn ó threatening àwọn tó gbowó bí ò bá tiẹ̀ rẹ̀ ní threatening, ó jẹ́ rú yìí. Fúlàní ní Ìgbòho ready láti punish, kì í ṣe yìí. Fúlàní náà tẹ̀lé Fúlàní tó ń gbé wa pa ló ready láti punish. Ìwọ Aládùn sọ pé security tán lẹ̀ dálẹ̀ sẹ́ẹ̀mọ́ fi pa wá nìbàdàn ní lẹ́nu ẹ̀. You have said a lot. Tinubu ń bí ẹ, máa caution ẹnu ẹ, torí àwọn ọ̀rọ̀ míì wà, ẹ̀yin ni o, tó bá bọ́lẹ̀ tán kò ṣe kó mọ́ o. Tó bá wùn ẹ́, gbọ́ advice mi. Tó bá wùn ẹ́, máa sọ pé kò sírú ẹ. Ṣó dẹ̀ rí egele gbé mi, egele gbé mi, ó máa ń gbéyàn dànù sínú odò ńgbà mí o, tí ó rùyàn lọ ráúráú. Wo ìyá àti bàbá tó ní ìyá lóhùn yàgbẹ́ ní látijọ́ yìí. Ìyá oníyà ó lókòwò wálé rí àfi wàhálà tí ẹ wọlé àwọn ìyá yẹn àti bàbá yẹn. Kó o pipe low, kó o rọra fèsì skit ẹ tó ń ṣe jẹ́jẹ́, kó o máa bá lọ. Tó bá dẹ̀ fún ẹ tó yá, tó lóṣèlú bá dẹ̀ fún ẹ ní owó, gba owó olóṣèlú, ẹ̀tọ́ wa ní. Tó bá máa campaign, campaign fún wọn generally, má fi bá ẹnì kọ̀ọ̀kan wí. Gbogbo olóhùn tí wọ́n ní ti kà ń tiẹ̀ sí yẹn, ẹ báyọ̀ pẹ̀kẹ́lẹ́ ní ẹ kíníkà kíníkà ní bẹ́ẹ̀ bá gẹ́lẹ̀ bí ìbàtà yọ ẹ ṣe kíní kí lẹ fẹ́ ṣe. Funny Thinker tó ń sọ pé Ìgbòho ó ń threatening that competition is part of politics, òun fúnra ẹ̀ ti sọ tó jù bẹ́ẹ̀ lọ nínú fídíò kan tí mo rí tó ní tó bá gbẹ́ lòmíì wá sí Ọ̀yọ́, tó bá ti fún yín ní pẹ̀ǹkẹ́lẹ́, irú ẹni bẹ́ẹ̀, APC máa fail ní Lagos State, máa fail lọ́yọ̀ọ́. What is all that nonsense? Káti ẹ̀ ní pẹ̀kẹ́lẹ́ fún yín lówó, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa fi ọgbọ́n orí campaign. Ẹ má tún ra ọ̀tá fún pẹ̀ǹkẹ́lẹ́ fúnra ẹ̀. Gbogbo campaign yín láyé ìtẹ́ méjì ṣe fún pẹ̀ǹkẹ́lẹ́, ẹ fi ra ọ̀tá fún pẹ̀ǹkẹ́lẹ́ gan ní gbogbo campaign òṣìṣẹ́ náà lẹ́yìn ṣe. Mi dẹ̀ báyẹn náà wùyẹn náà rẹ̀ àwọn èèyàn kówó fún ó jẹ́ yín, ó jẹ́ àwọn ní fracas ló ń kówó fún kọ́ máa bá wọn campaign. Náà á yọnu sí wa o. Mi ò sọmọ Ọ̀yọ́, tó bá wù yín ní kẹ́ ṣe lọ́yọ́ State yín, wàhálà tí yín nìyẹn. Nǹkan tí mo kàn fẹ́ advice yín fún ni mo sọ yìí. Ìgbòho iṣẹ́ ẹni àrífín o. Ìgbòho ojú ẹ̀ tí rókun ti rọ́ṣà o. Gbogbo ọmọ Yorùbá tó bá bínú sí bẹ́ẹ̀ ṣépè fún Ìgbòho lè ran àdúrà ló máa já sí fún wa láì fọlọ́n búra, because he has paid his own due. Kí lẹ̀yin ṣe rí fúnlẹ̀ Yorùbá? Ẹ bira yín léèrè. Yorùbá mélòó ló jàǹfààní yín? Lọ́wọ́ yọ́nú sí wa. Èmi wá láti wá clear issue, mo dẹ̀ wá láti wá wọ̀nù yín, láti wá kìlọ̀ fún yín. Ń tẹ́ ìmọ̀ kí n sọ fún yín, èyàn ẹ̀yin méjèèjì. Cherry Funny Thinker, mi fi bẹ́ẹ̀ bá lẹ́jọ́. Ẹja tó bá ti gbẹ kò ṣe ká, but ìwọ Aládò, ẹja tiẹ̀ ò tí ì gbẹ, ó sì ṣe ká, because mo rí ẹ pé tó bá ti ṣe bí amúgbó tán, wàá padà wá wù ẹ tó nílàkàyè. So ó sì better sìn kó o tètè pipe low, kó rọra change.
Má ever, má tún ever, má tún ever gbójú ajígan sí Sunday Igboho mọ́ o. Ó jìnnà sí ẹgan o, igi mú jìnnà sórí o. Lọ́wọ́ àyọnu sí wa. Dictionary wá sì wà fún títà o. Òun náà rèé, òun náà ní ₦32,000. Òun ní dictionary pure Yorùbá ni, àwọn authentic Yorùbá dẹ̀ ló wà ń bẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tá a máa gbọ́ tí ò ní yé wa, àwọn àkànlò ọ̀rọ̀ kankan, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Kí ni ìtumọ̀ ẹ̀? Everything ló wà ń bẹ̀. Professor Fagbọrún láti UK ni wọ́n ṣe. Tẹ́ bá fẹ́ rà, phone number òun náà ni account number OPay. Wọ́n á display account yẹn, òun náà lẹ́wọ̀n lójú ràn. So òní tẹ́ bá ti sanwó síbẹ̀, ẹ send receipt sí wa. Tó bá ti jẹ́ bí tá a máa fi mọ́tò, tó a máa fi rán mọ́tò sí yín ni, ẹ máa sanwó mọ́tò ìdá kẹsàn fúnra yín ọ̀ káwa bá yín san bí tó bá ti wù yín ni ọ̀ kẹ́ pé phone number mi. Ọlọ́run á yọ́nú sí wa. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe gbẹ̀ntẹ́ bá òwe náà ládùúpẹ́ lọ́wọ́ ẹ̀ láyọ̀.
TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe.